Oríire ńlá, Victor Osimhen gbadé agbábọ́ọ̀lù tó dáa jù lọ nílẹ̀ Áfíríkà lọ́dún 2023. Kì í ṣe ìròyìn mọ́ rárá pé àjọ tó ń rí sọ̀rọ̀ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ Áfíríkà, Confederation of African Football (CAF), ti ṣètò ìdíje fún agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ Áfíríkà tó mọ bọ́ọ̀lù gbá jù lọ lọ́dún 2023 yìí lámì ẹ̀yẹ. Orílẹ̀-èdè Morocco ní ayẹyẹ ọ̀hún sì ti wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2023 yìí. Ìròyìn tuntun tó wà níbẹ̀ ni pé agbábọ́ọ̀lù Victor Osimhen, ọmọ ilẹ̀ wa tó ń gbá bọ́ọ̀lù jẹun lórílẹ̀-èdè Italy pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n gbé adé ọ̀hún fún. Èyí já sí pé agbábọ́ọ̀lù ọ̀hún ló fòpin sí bí àwọn ọmọ agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ wa kò ṣe ti gbadé ọ̀hún láti nǹkan bí ọdún 24 sẹ́yìn báyìí. Agbábọ́ọ̀lù ilẹ̀ wa kan, Kanu Nwankwo, ló gbadé ọ̀hún gbẹ̀yìn lọ́dún 1999. Látìgbà náà, kò sọmọ orílẹ̀-èdè wa kankan táwọn aláṣẹ àjọ CAF rí i pé ó kúnjú ìwọ̀n tó láti gbadé náà. Lára àwọn gbajúmọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n jọ jà du adé ọ̀hún ni agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ Egypt ní Mohamed Salah àti agbábọ́ọ̀lù Achraf Hakimi tí í ṣe ọmọ ilẹ̀ Morocco. Nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tí wọ́n gbé àmì ẹ̀yẹ ọ̀hún fún un tán ni Victor Osimhen pàápàá ti dúpẹ́ gidi lọ́wọ́ gbajúmọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa ní tó tún jẹ́ kóòṣì àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ilé wa, Ọ̀gbẹ́ni Emmanuel Amuneke, lórí ipa pàtàkì tó kó nínú ìgbésí ayé rẹ̀. Ó ní kóòṣì ọ̀hún wà lára àwọn ẹni tí Ọlọ́run rán láti ran òun lọ́wọ́ tóun fi di gbajúmọ̀ báyìí. Ó ní bí kì í bá ṣe àwọn ọgbọ́n kọ̀ọ̀kan tóun kọ́ látara kóòṣì ọ̀hún ni, ó ṣeé ṣe kóun má débì kankan nínú iṣẹ́ bọ́ọ̀lù tóun yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ òun báyìí. Bákan náà ló dárúkọ gbajúmọ̀ agbábọ́ọ̀lù Didier Drogba gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tóun wo àwòkọ́ṣe rere rẹ̀ láti fi gbá bọ́ọ̀lù nígbà gbogbo. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, Victor Osimhen yìí ló ṣáájú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn kò ju ọdún 17, ìyẹn àwọn under 17, nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé kan tó wáyé lọ́dún 2015. Níbẹ̀ nílẹ̀ wa ti gba àmì ife ẹ̀yẹ ọ̀hún tí wọ́n sì fún Osimhen ní àmì ẹ̀yẹ Golden Boot gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jùlọ nínú ìdíje ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.